Ètò ìjíròrò òwúrọ̀ ló tún gbòde.
Ètò yìí ló
Ẹ jẹ́ kí máa fi eléyìí kí yín káàbọ̀, kí n sì tún máa fi kí yín pé ẹ kú àmójúbà.
Ètò tó kọ́ni lọ́gbọ́n, tó fúnni lóye, ó gbàṣà lárugẹ. Ètò ìjíròrò òwúrọ̀.
Ètò yìí ló ní ládùn ṣẹ́gbọ́.
Kaftan Television ni ẹ máa wò.
Àṣẹ.
Ìjíròrò òwúrọ̀.
Gbogbo ìkan pàtàkì láwùjọ lẹ máa bá níbẹ̀. Gbogbo ohun tẹ́ fẹ́ mọ̀ nípa wọn ni wọ́n máa sọ.
Most of àwọn ọmọ tó wà talented tó ní a lot láti offer society.
Ẹ máa wo Ìjíròrò Òwúrọ̀.
Pẹ̀lú Ọlá Ọ̀nàbàjọ lórí Kaftan Television Yorùbá, níbi tá a ti ń ṣàfojúsùn ayé tó rẹwà.
Akọ́tún ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tiyín.
Ẹ má yí kúrò ńbẹ̀ o.
Ẹ máa wo Kaftan.
Mo dúró yìn, mo bẹ̀rẹ̀ gbé ọ̀gá. Mo dúró yìn, mo bẹ̀rẹ̀ gbé ọ̀gá. Mo tún yípo yìn ọ́ lógo, Ọlọ́run òtítọ́. Mo wá yípo yìn ọ́ lógo, Ọlọ́run ìyè. Mo dúró yìn ọ́, mo bẹ̀rẹ̀ gbé ọ̀gá. Mo dúró mo yìn ọ́, mo bẹ̀rẹ̀ gbé ọ̀gá. Mo wá yípo yìn ọ́ lógo, Ọlọ́run òtítọ́. Mo wá yípo yìn ọ́ lógo, Ọlọ́run ìyè. Mo sọ pé alààyè yóò máa yìn ọ́, òkú kò lè yìn ọ́. Èmi alààyè wọ́n máa yìn ọ́ sẹ́, òkú kò lè yìn ọ́. Èmi alààyè wọ́n máa gbé ọ̀gá o, òkú kò lè yìn ọ́. Mímọ́ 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 nínú ọlá ńlá, òkè lẹ́yìn olódodo, gbanigbani tí ayé ń sáyà, ọ̀rọ̀ mọ́ oníṣẹ́ fàyà tí ó Ọlọ́run tí ìjà èmi ní, kábíyèsí olódùn ọmọ rẹ̀. Mo ní alààyè yóò máa yìn ọ́ sẹ́, òkú kò lè yìn ọ́. Èmi alààyè ni wọ́n máa yìn ọ́ o, òkú kò lè yìn ọ́. Gbogbo ẹ̀yin alààyè tẹ̀ wá nílé, ẹ jẹ́ jọ máa yin bàbá mi, bàbá àgbàlagbà oyè, àwòwò má ṣe é gbé, àdàgbà mọ́ tẹ̀pá, àdàgbà má pààrọ̀ oyè, Ọlọ́run tí jẹ́ mi ni má ṣe bẹ̀rù. Alààyè nìkan ló ní àǹfààní àti máa yìn. Ẹ ti mọ̀ ní gbogbo àyájọ́ ọjọ́ tá a wà yìí, tá a bá ti dé báyìí, a kọ́kọ́ yin Ọlọ́run alààyè lógo, á gbéga, á kọrin ọpẹ́, nítorí pé ó fún wa ní ààyè láti tún rí ọjọ́ tèní. Kì í ṣe mímọ̀ ṣe wà, àánú báyìí nìkan náà la rí gbà. Òun ló jẹ́ káwa kọ́kọ́ máa yìn, ká máa gbéga. Gbogbo yín tẹ́ wà lé, bí mo ti máa ń sọ fún wa náà, ẹ jẹ́ ká jọ máa yìn nìṣó síwájú àti síwájú sí i. Mú ẹ̀ náà ni mo tún ń kí yín kó àmójúbà àkọ́tún ètò ìjíròrò òwúrọ̀ lọ́jọ́ tèní lórí Kaftan Television Yorùbá tiyín. Orúkọ tèmi Ọlá Ọ̀nàbàjò. Bẹ́ẹ̀ dẹ̀ rèé, ẹ ti mọ̀ pé ní àwọn àyájọ́ ọjọ́ tá a wà yìí, àwọn ìránṣẹ́ Ọlọ́run pàtàkì pàtàkì náà ni wọ́n máa ń bá wa darapọ̀ lórí ètò, àwọn gbajúgbajà, àwọn onímọ̀ tí wọ́n mọ̀ nípa ọ̀rọ̀ Ọlọ́run dójú àmì. Ẹ̀hẹ́n. Ọ̀kan pàtàkì lára wọn náà tún ni àlejò wa lórí ètò ìjíròrò òwúrọ̀ lọ́jọ́ tèní, nítorí pé àwọn pàápàá àjọdé sórí ètò ni wọ́n ti wà ń kàlẹ̀, wọ́n ti wà ń digbí. Bá mi, ẹ káàárọ̀ sà.
Ẹ mà káàárọ̀ ma.
Ẹ rọra sà.
Yes ma.
Ẹ káàbọ̀ sórí ètò.
Ẹ ṣé gan ma.
Ṣé dáadáa lẹ dé?
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Gbogbo ilé ń kọ́, iṣẹ́ ìránṣẹ́ ń kọ́?
Olúwa ṣeun.
Olúwa ṣeun. Ẹ rọra sà.
Yes ma.
Àwọn aráalé ti rí ojú yín kó tó di pé èmi àti yín máa lọ kó sí agbami ètò tá a jọ máa fọ̀rọ̀ jómi tó rọrọ̀. Bẹ́ẹ̀ dẹ̀ rí, ẹ̀yin náà tún máa fi ọ̀rọ̀ Ọlọ́run bọ́ wa lórí ètò lénìí. Ọ̀rọ̀ mọ̀ràn kékeré tá a máa fi ṣí àwọn aráalé létí ká tó lọ kán lọ agbami ètò, òun ni èmi máa pe àkórí ẹ̀ ní ìdáríjì. Ìdáríjì. Inú mi dùn wípé àwọn bàbá mi wọ́n wà lórí ètò lóòrè ni wọ́n máa bá wa tú wẹ́lẹ́wẹ́lẹ́. Ṣùgbọ́n gbogbo yín tí ẹ ti wà lábẹ́ àkóso ohun tèmi ní òórọ̀ èní, kí là ń pè ní ìdáríjì? Ọ̀pọ̀lọpọ̀ wa la máa ń sọ pé kò sí ìdáríjì nínú dictionary wa. Bádìyẹ bá dà mí lóògùn nù, máa fọ́ lẹ́yìn ni. Kí ni? Ṣọ́dẹ̀ ni mí ni? Ṣó ti rópònú?
Ṣó ti ṣe gbá, ṣó ti ṣàwo? Bí èèyàn bá ṣẹ̀ ẹ́, ṣé o máa ń dáríjì? Ṣé o máa ń ka bàbá wa tí ń bẹ ní ọ̀run? Á pé ẹ̀ dárí ẹ̀ṣẹ̀ wa jì wá. Gẹ́gẹ́ ṣé gẹ́gẹ́ bí àwa gan, ṣé a lè kà á? Nítorí pé bó o bá lè kà á, á jẹ́ pé wọ́n fúnra ara rẹ ti ń dárí ẹ̀ṣẹ̀ jọ ọmọlàkejì ẹ tó bá ṣẹ̀. Wá pé, "Ah, mo ti dáríjì, ṣùgbọ́n mi ò tiẹ̀ lè gbàgbé." Ah, o ti dáríjì, ṣùgbọ́n o ò lè gbàgbé. Tí bàbá tí ń bẹ lọ́run fúnra rẹ̀ bá pé òun dáríjì ọ́, gbogbo ẹ̀ṣẹ̀ tí ìwọ náà ń ṣẹ̀ ṣùgbọ́n òun ò lè gbàgbé, á wá jẹ́ pé àwa ò tiẹ̀ lè rí ìdáríjì kankan gbà, nítorí pé ìṣẹ́jú, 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 ìṣẹ́jú báyìí là ń ṣe Elédùmarè. Ṣé ẹ rí, mo ti sọ wípé wọ́n pé àgbà kì í wà lọ́jà kórí ọmọ tuntun ó wọ́. Bàbá wa tó wà lórí ètò ẹ pé n tí ì béèrè orúkọ wọn, n tí ì béèrè gbogbo nǹkan tí wọ́n mọ̀ ń ṣe. Ṣùgbọ́n èyí tó ń gbóná lọ́kàn tèmi tí mo fẹ́ fi ṣí wa létí yìí, òun ni wọ́n á kọ́kọ́ bá wa dá sí lórí ètò lóòrè ní. Bàbá wa, bàbá pé ìdáríjì, ìdáríjì, kí ló túmọ̀ sí lọ́dọ̀ tiyín?
Ìdáríjì, ó dáa kí èèyàn máa dáríjì. Torí àwọn míì kẹ̀dẹ̀ rèé, wọn ò tún ní ìdárí ẹ̀mí ìdáríjì lọ́nà bòmíì. Torí ẹni tó lẹ́mìí ìdáríjì, ó dàbí ẹni tó jẹ́ bí apàyàn ni. Because báwo ni èèyàn ṣe máa ṣe tó ní dáríjì? Ọmọ ìyá, ọmọ èèyàn, ọmọ bàbá, ọmọ bàbá èèyàn gan ṣẹ̀yàn, ó láti dáríjì. Èmi bọ̀, ẹlòmíì ní ẹ̀mí ìrànró tí ó kì í dáríjì. But at the end of the day, ó máa ní àwọn ibì kan tó máa ti lọ ń jẹ, tọ́mọ ò bá, tó bá dáríjì èèyàn, tọ́mọ ẹ bá fẹ́ lọ ṣe oríire níbì kan. Tó pé ìwà tó dáríjì yẹn, ó á affect ọmọ yẹn.
Á lọ dúró.
Á lọ dúró dè lọ́jọ́ iwájú.
Bẹ́ẹ̀ ni.
But ẹnikẹ́ni tó bá ṣẹ̀ wá, or àwa la ṣẹ̀, ẹ jẹ́, I'm sorry. It's just a simple thing. Mo ti, Ọlọ́run dẹ̀ máa fi, bá ti sọ pé ó ti dáríjì yẹn, àṣẹ látòkè wá ti, ó ti gùn.
Ó ti gùn. Káwa pàápàá ká lè bá rojú rere Ọlọ́run.
Torí àìdáríjì èèyàn, ó máa ní àwọn different blockages káàkiri fún ẹ̀dá nílé ayé. Ẹni tá bá ṣẹ̀, ẹ jẹ́ ká say, "I'm sorry." Just a second, ó ti tó.
Ó ti tó. Ká dẹ̀ ṣe pẹ̀lú gbogbo ọkàn wa.
Kó jẹ́ kọ́kàn èèyàn ṣe kí ni?
Kó tán.
Kó tán.
Nígbà táwa náà bá wá ṣe "I'm sorry", ẹni náà tí a ṣe "I'm sorry" fún, ẹ jẹ́ kí ọkàn tiyín náà kó túká. Nítorí pé àwọn èèyàn kan tẹ̀ máa ń sọ pé ẹni tí ò dáríjì ọmọlàkejì ẹ̀, àdúrà tí ẹ̀ gan ò lè gbà. Nítorí pé ẹni tí ìwọ tó ń ké pe Ọlọ́run pẹ̀lú ọkàn tó kún fún ẹ̀tàn, tó kún fún, kí la ṣe máa pè é, kíkorò, tó kún fún oríṣiríṣi nǹkan tí ò dáa.
Ìlara, ara kan, Oríṣi lọ bẹ́ẹ̀ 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 bẹ́ẹ̀.
bẹ́ẹ̀ ni, àrán kan. Kò lè gbàdúrà kó dẹ̀ tètè wá sí ìmúṣẹ. Ẹ dákun, ní gbogbo ibi tí ẹ ti ń gbọ́ wa pátápátá, gbogbo ọ̀rọ̀ tá a fi ń ṣí wa létí lóòrè ní, òun náà ni pé ẹ jẹ́ ká ní ẹ̀mí tí ń dáríjì ọmọlàkejì wa gẹ́gẹ́ bí Ọlọ́run tìkára rẹ̀ bó ti ń dáríjì àwa náà ní gbogbo ìgbà tá a bá ṣẹ̀. Mo ti ẹ̀ka nínú ìwé mímọ́, wọ́n sọ wípé, bá mi sà, Olúwa ní, ẹ̀hẹ́n, ó ní mo fẹ́ béèrè ni wípé tí èèyàn bá ṣẹ̀ mí, ẹ̀ẹ̀mélòó lójúmọ́ kan ni o, ẹ̀ẹ̀mélòó ni kí n dáríjì kó tó di pé mi ò ní dáríjì mọ́? Bá mi bá pé bí èèyàn bá ṣẹ̀ ọ́, kó o dáríjì ní ẹ̀ẹ̀mẹ́ 70 lẹ́ẹ̀mẹ́wàá, 70 times 7.
A millions time. I'm sorry, I'm sorry.
Ẹ ìyẹn ti dàbí 700 times lójúmọ́ kan. Ẹ dákun, báwo lèèyàn gan ṣe fẹ́ ṣẹ̀ ní 700 times lójúmọ́ kan? Ọ̀nà bo ló fẹ́ gbà ṣe é? Ó túmọ̀ sí pé kò sí ẹ̀ẹ̀mẹyẹ ìgbà tó yẹ kéèyàn ṣẹ̀ wá ká dẹ̀ má dáríjì. Ẹ dákun, bí mo ti ń sọ lórí ètò lénìí, ẹ má tí ì lọ síbi kankan nítorí pé ìránṣẹ́ Ọlọ́run alààyè tí wọ́n wà pẹ̀lú wa lórí ètò lénìí, a sì máa gbọ́ wìnrìn wìnrìn lẹ́nu wọn. Ẹ kú kalẹ̀ lọ́ọ̀dẹ̀, à ń padà bọ̀.
Padà sórí ètò Ìjíròrò Òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tìyín. Fún àǹfààní ẹni tí ẹ ṣe ń darapọ̀ mọ́ mi lẹ́ẹ̀kan sí, orúkọ tèmi Ọlá Ọ̀nàbàjọ. Bẹ́ẹ̀ dẹ́rẹ́ bàbá wa tí àjọba wa sọ̀rọ̀ ṣítí lẹ́ẹ̀kan, ránṣẹ́ Ọlọ́run alààyè ni wọ́n. Wọ́n sì wá ń kalẹ̀, wọ́n sì wá ń digbí. Bàbá wa, ẹ kú kalẹ̀ lórí ètò.
Yes ma, ẹ káàárọ̀ ma. Yes ma.
Yes sir. Bàbá wa, àwọn ará ilé wọn ti ń rí ojú yín látẹ̀ẹ̀kan. Èmi dẹ̀ máa ń fẹ́ràn kí n pé kí àwọn àlejò mi kí wọ́n ṣe àfihàn ara wọn, kí ẹ lè ṣe é ní ẹ̀kúnrẹ́rẹ́ ju bí àwa gan ti máa ṣe lọ. Bóyá kẹ́ ẹ bá mi ṣe àfihàn ara yín fún àwọn ará ilé.
Orúkọ mi ni, a lè pè mí ní Elder, a lè pè mí ní Ajínrere Dáúdù Gbénga. Ọmọ bíbí ilẹ̀ ìlú Èkìtì ni mo ti wá. Ní ìlú Péjú Èkìtì. A dẹ̀ bí mi ní oṣù kẹta ọdún. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún oore ọ̀fẹ́ àti àánú. A dẹ̀ dúpẹ́ fún iṣẹ́ ìrere tọ́lọ́run ti gbé lé wa lọ́wọ́ láti bí ọdún kẹsàn-án tá ti ń ṣe, tá ti ń bá bọ̀.
Ó tiẹ̀ dá, a sì máa sọ̀rọ̀ lọ sí gbogbo apá ibẹ̀ yẹn. Bàbá wa, ẹ ní irúfẹ́, ẹ jẹ́ kí n béèrè lẹ́yìn iṣẹ́ ìránṣẹ́, a mọ̀ yín sí ajíhìnrere. Lẹ́yìn iṣẹ́ ìránṣẹ́, irúfẹ́ àwọn iṣẹ́ míì wo lẹ tún máa ń ṣe?
Yeah, mo ń ṣiṣẹ́ as a media practitioner. Mo ń ṣe, à ń ṣiṣẹ́ fún àwọn ènìyàn as a PR consultant. Fún ti church ni o, ti ta ni o, Gbogbogbò ni o.
Gbogbogbò ni o.
Ọlọ́run fún wa lórí ọ̀fẹ́ láti máa ṣe nǹkan tí mo ti ń ṣe lá for past 22 years nìyẹn. Ká tó ti fi iṣẹ́ Ọlọ́run tó kó tó tún wọ̀.
Kó tó tún wọnú ẹ̀.
Láàrin ọdún kẹsàn-án sẹ́yìn.
Ó dà, á mọ̀ túṣu dé ìsàlẹ̀ kòkò lénìí. Ẹ̀yin gẹ́gẹ́ bí ìránṣẹ́ Ọlọ́run, ẹ ní ẹ tún jẹ́ media practitioner, ẹ tún ń ṣe PR consultant fáwọn èèyàn àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ.
Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ sì ṣe ń sọ̀rọ̀ ńsìn ẹ pé iṣẹ́ ìránṣẹ́ yẹn ti bẹ̀rẹ̀ láti bí ọdún 9 sẹ́yìn.
Bẹ́ẹ̀ni.
Ẹ ní iṣẹ́ media yẹn bí ogún ọdún ó lé méjì.
Bẹ́ẹ̀ni sir.
Ẹ̀yin, a ti jẹ́ pé ẹ jẹ́ media person láti ilẹ̀ pẹ̀pẹ̀. Iṣẹ́ ìránṣẹ́ ló wọnú ẹ̀. Kí lẹ ṣe bára yín? Kí ló ṣẹlẹ̀? Kí ni àwọn nǹkan tó ṣẹlẹ̀ tí iṣẹ́ ìránṣẹ́ tí ẹ fi wá mú ní ọ̀kúnkúndùn?
Ẹ ṣé gan ma.
Yes sir.
Nígbà tí èmi gan mọ̀ pé màá ṣe. Ìgbà tí èmi gan bẹ̀rẹ̀, Ọlọ́run kọ̀, ẹ mọ̀ kí wọ́n kọ́kọ́ àpẹẹrẹ kọ̀ wà. Èmi, wife mi àti ọmọ kókó, ọmọ ọ̀sẹ̀ 3.
Kábíyèsí.
À ń lọ sí Àjà. Wọ́n pé ìyàwó mi, wọ́n wà ní service, àgùnbánirọ̀. Wọ́n wá gbé láti Jigawa, wọ́n wá transfer wá sí Èkó. Ibi tí wọ́n wá post ẹ̀ sí, Àjà ni, àwa ní ká lọ wo bẹ̀. Bá ṣe, a ṣáà ti, a ti kọjá 1004, a ti move, a ti dé bí business school. Mo ṣáà rí pé nínú mirror yẹn, mo ṣáà rí pé mọ́tò kan ń bọ̀ lẹ́yìn wa pẹ̀lú eré kíkan. Mo rí pé mọ́tò wà lẹ́yìn mi, ó tẹ̀, ó gorí ẹ̀, ó kọjá, ó mú èmi, ó ń wọ́ mi lọ.
Chai.
Pẹ̀lú mọ́tò yẹn, mo ṣáà rí pé Mọ́tò ńlá, àwọn mọ́tò tó ń kó yẹ̀pẹ̀ ní Àjà yẹn, ó ṣáà wọ́ wa lọ.
Mọ́tò ńlá. Jésù Kristi.
A mọ̀ bá ṣe yọ lára mọ́tò yẹn.
Jésù.
Pẹ̀lú ọmọ. A rí ọmọ gan mọ́, ọmọ tó wà lọ́wọ́ wife mi wájú, a rí ọmọ yẹn mọ́.
Kábíyèsí Ọlọ́run.
Ọmọ gan ò ké mọ́. Màá sáré pa kọ̀ rí pé a bára wa ní títì other side. Luckily, mọ́tò kankan ò wá.
Jésù.
Bá ṣe yọ lára ẹ̀. Àgbà tí àwa ta ṣáà ráyè park, àwọn èèyàn wá ní, "Ah, ká máa dúpẹ́ o."
Ẹ máa kú yíyọ Ọlọ́run ni.
Pé church wo là ń lọ? Ah, wọ́n á ní CAC ni mò ń lọ. Wọ́n á ní, "Ah, ẹ máa dúpẹ́ lọ́wọ́ orí yín." Ibi tí a ṣáà ti bọ́lẹ̀, àwa ń wá ọmọ.
Kábíyèsí Ọlọ́run.
Màtá máa rí ọmọ, a rí ọmọ lẹ́yìn seat. Ọmọ tó wà wájú, ẹ̀yìn seat láti lábẹ́ mọ́tò kò dẹ̀ ké mọ́.
Chai, chai.
A ṣáà gbé ọmọ, a ṣáà fàwọ́ lù, ó sọ̀rọ̀. Ok. Ibẹ̀ ni a ṣáà wá ń dúpẹ́. Bá ṣe ń lọ lójú ọ̀nà ló wá ní lọ máa yin òun. Lọ máa dúpẹ́ lọ́wọ́ òun pé òun dá ẹ̀mí ẹ sí, ọba tó jẹ́ kó ti lọ. After, kí tó ṣẹlẹ̀, ọdún 14 ló ṣẹlẹ̀ o now. But Lénìí, lọ́dún yìí.
Ọdún 14 lénìí.
But after yẹn la wá, ọdún kẹsàn-án yẹn la wá bẹ̀rẹ̀ program.
Bí kàkà pé bí ọdún 5 sígbà yẹn wá bẹ̀rẹ̀ iṣẹ́ ìránṣẹ́.
síra lọ́lọ́run wá bẹ̀rẹ̀, lọ́lọ́run wá bẹ̀rẹ̀ iṣẹ́ yẹn. Gangan pé kí lọ máa dúpẹ́ lọ́wọ́ pé òun dá mi sí, àmì àti ìdílé mi tá àti di ẹni ilẹ̀ lẹ́lẹ́ ni.
Torí pé òun fẹ́ lò yín fún ògo òun. Kí lẹ ṣe wá rí iṣẹ́ ìránṣẹ́ yẹn bẹ̀rẹ̀?
Ògo, bẹ́ẹ̀ ni. Ah, màá tó tó àsìkò, mo ti ń gbọ́ pé tí n bá fi ṣẹlẹ̀, òun á gbẹ̀sẹ̀ lọ́wọ́ mi.
Kábíyèsí.
Wòlíì kan sọ fún mi, mo lọ kí àbúrò mi ní Àgbára, ló wá sọ fún mi pé, "Ẹ̀gbọ́n mi, ẹ jẹ́ ká lọ kí pásítọ̀," pé kí n lọ dúpẹ́ lọ́wọ́ ẹ̀ pé òun dúró tì òun. Ló wá ní à ẹ̀yà àárí máa ó ṣàdé, ó ní ẹ jẹ́ á gbàdúrà. Ló wá ti ń gbàdúrà, ó ní, "Bàbá, Ọlọ́run fẹ́ lò yín o." Mo ní mo ti ń ṣe gan kẹ́ tó sọ. Ó ní lọ́nà yẹn kọ́ pé Olúwa ní tẹ́ ẹ̀ bá fi iṣẹ́ yẹn lẹ̀, òun á gbẹ̀sẹ̀ lọ́wọ́ yín o. Òun á gbà.
Kábíyèsí.
Mo á ní okay. Mo ní tó bá tásìkò òun gangan bá tó, Ọlọ́run bá tó, á sọ fún mi gan. Bàtásìkò Ọlọ́run dẹ̀ tó, á dẹ̀ tẹ̀síwájú. But a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún oore ọ̀fẹ́. Bá dẹ̀ ṣe ń ṣe náà, Ọlọ́run fi àṣẹ sí. Nígbà tá a bẹ̀rẹ̀ gan, kò yé mi gan.
Bẹ́ẹ̀ ṣe bẹ̀rẹ̀ gan.
Kò yé mi.
Níbo lẹ ti bẹ̀rẹ̀? Ṣé nínú pálọ̀ lẹ ti bẹ̀rẹ̀ ni?
Inú ilé Ọlọ́run náà láti bẹ̀rẹ̀.
Àbí ẹ lọ gba ilé ìjọsìn?
Ilé ìjọsìn tí mò ń lọ yẹn gan náà láti bẹ̀rẹ̀. Ní CAC ní Mẹ́ran láti bẹ̀rẹ̀. Lọ́lọ́run dẹ̀ ṣe. Mo dẹ̀ sọ fún pásítọ̀ mi tó wà mẹ́ pé Olúwa ní kí n lọ ṣe nǹkan kan o. Pé but mi ò lówó yẹn lọ́wọ́ o, pé mi mọ̀ bá ṣe fẹ́ ṣe o. Pásítọ̀ yẹn ní okay, no problem, pé a ó bá ṣe máa ṣe, pé kí n lọ bẹ̀rẹ̀ náà. Màá ṣá bẹ̀rẹ̀, mo pé olórin lọ́tùn, mo pé olórin kejì, mo pé kẹta. Mo bá bàbá mi Abíára sọ̀rọ̀, ó ní àwọn ò lè sí nílé o. Mo wá pe ọmọ wa, ọmọ wọn Elijah Abíára àti wòlíì Oyèwòbí lájọ ṣiṣẹ́ ìránṣẹ́ yẹn. Ọlọ́run dẹ̀ jẹ́wọ́ agbára ẹ̀ àti àwọn olórin bíi Sister Tọ́pẹ́ Àlàbí, Ṣẹ́gun Olúwayọ̀mí àti Mira Rómọlé lájọ púpọ̀ ní ọdún kẹsàn-án gbà náà. Tó pé ọdún kẹsàn-án, tá kẹsàn-án tá bẹ̀rẹ̀ Lénìí tó dẹ̀ wá di òun.
Ní ọdún kẹsàn-án sẹ́yìn lénìí.
But a lot of ìlàkọjá ti wà o nínú ọdún kẹsàn-án yìí, nínú ọdún mẹ́sàn-án yẹn.
Ah, ṣe Ó di dandan.
Ojú ojú rí o, ìjìjà o.
Ẹ bóyá káwùlẹ̀ mẹ́nu lé bẹ́ẹ̀.
Ah, ìjìjà o.
Àwọn nǹkan tẹ́ ẹ ti là kọjá.
Ogun kan tún dìde nínú ìjọ tí mo wà gan. Ogun tún dìde.
Ó di dandan. Nígbà wọn bá ti rí i pé àǹtí Tọ́pẹ́ Àlàbí ti dé, bàbá Abíára ti support.
Ah, ogun dìde lọ́tùn lósì. Ah, ogun dìde o.
Wọ́n pé ń bá wo ní ń bo ló ti wá, ṣó lọ theology ni.
Ah, ogun dìde o. Ah, ìjìjà o, ìjìjà.
Ẹ ṣáà wo díẹ̀ ní àwọn nǹkan tẹ́ ẹ ti là kọjá.
Àlàkọjá tí mo là kọjá, owó ló jẹ́ number one nínú ìjọ náà. Wọ́n wò pé báwo ló ti fẹ́ ṣe, báwo ló ibo ló ti rí. Ah, ní tí mo jẹ́ tó là kọjá gan, pásítọ̀ tó tún dé gan tún bá mi po wàhálà pé òun fẹ́ jẹ́ olùdarí ẹ̀.
Ah, ah.
Mo wá ní ah, pé mo ní Vision tọ́lọ́run ní kí n ṣe ni ó ló tí òun lòún máa jẹ́ olùdarí ẹ̀.
Iṣẹ́ tọ́lọ́run gbélé yín lọ́wọ́. Ah, ah.
Mo ní, "Bàbá, bẹ́ẹ̀ kọ́ lọ́lúwa sọ o. Nǹkan tó lúwa sọ òun ni mo ẹja tẹ̀lé o." But mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, bí ìjì yẹn náà ṣe ń wá lọ́dọọdún, Ọlọ́run bá a borí ẹ̀. Nígbà mo wà lẹ́nu iṣẹ́ gan, ìjì, mi ò ṣe mistake lẹ́nu iṣẹ́ rí. Mo gbà pé suspension ọ̀sẹ̀ 2 without money, without payment. Àwọn ọ̀gá mi ní, "Báwo ló ṣe ṣe mistake? Story yìí mo yẹ̀ wò, kò sí wàhálà ń bẹ̀." Ah, wọ́n ní wá wò ẹ̀rọ ńlá. Ah, màá rí pé ọwọ́ Ọlọ́run àtọwọ́ gbogbo ẹ̀ ṣáà lóríṣiríṣi. Mo ṣáà dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, àṣà ńlá kọjá. Ìkan náà tún ṣẹlẹ̀ níbi ọdún kẹta.
Tẹ́ bẹ̀rẹ̀.
No, tá ti ń ṣe lọ sẹ́yìn.
Náà ní ọdún kẹta sẹ́yìn.
Ẹ̀ tá a ṣe sẹ́yìn. Tá a Bíi seven, bíi eight, six, seven, six, seven, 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 six edition.
edition.
Pastor Fẹ́mi sọ fún mi pé kó máa ṣẹlẹ̀ sí mi lọ́fíìsì o, má resign o, má resign o, pé but òun Ọlọ́run máa parí iṣẹ́ yẹn. Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, parí iṣẹ́ yẹn, torí tí má ti ń ṣe, orí òkè yá ni o, kò ṣe dúró wò ó. Tẹ́ bá dúró, Ọlọ́run má yẹ kí ìjì gbéyàn lọ o.
Kábíyèsí.
Ẹ máa wọ orí òkè lọ.
Léṣù ṣeṣẹ́ Olúwa.
Ẹ máa dúró, ẹ máa wọ orí òkè yẹn títí tẹ́ máa fi parí ẹ̀, tẹ́ máa fi parí ẹ̀.
Hey!
Tẹ́ bá parí ẹ̀ gan tán, ẹ gbọ́dọ̀ tún sinmi, because àwọn tó máa test yín máa test yín.
Bàbá wa, ẹ jẹ́ ń sáré bèrè lè iná. Ẹ̀yin ò wá wò pé kẹ́ ẹ yọ kúrò nígbà tó ti jẹ́ pé àrídájú ti wà, Ọlọ́run pàápàá ti fìdí ẹ̀ múlẹ̀ pé òun lòún pè yín, òun lòún rán yín iṣẹ́, tí àwọn àdójúkọ yìí dẹ̀ pọ̀ lọ rẹ́rẹ́rẹ́, ẹ ṣe wá wò pé kẹ́ ẹ kúkú jáde kúrò nínú ìjọ yẹn, kẹ́ ẹ lọ fìdí ìjọ tọ̀dọ̀ yín lélẹ̀?
Mi ò tí gbọ́, mi ò tí gbọ́.
Ẹ tí gbọ́ ìpè bẹ́ẹ̀.
But in tí mo gbọ́ ni pé Olúwa ní kí n gbé program yẹn jáde ní 5 years ago lẹ́nu ẹni tó wá minister ní Ní kó pé Nínú ilé, pé Olúwa ní pé òun fẹ́ Gbangba, pé òun fẹ́ gbògo ẹ̀ jáde.
Pé kẹ́ ẹ gbé kúrò nínú ilé. Kẹ́ ẹ gbé lọ gbangba.
Ó tún sọ ní yíyà tó tẹ̀lé, ó tún sọ ní yíyà tó tẹ̀lé, ó tún sọ ní ọdún tó kọjá, even gan ní 3 years ago, Adéjùmọ̀ Oyíndàmọ́lá bóyá gbàkọ̀ àsìkò tó máa bẹ̀rẹ̀ administration títí ẹ̀, ẹ̀mí ọ̀tọ̀ lórin tó fẹ́ kọ, ọ̀tọ̀ ni ohun tó ń jáde lẹ́nu ẹ̀. Olúwa ní ṣáà máa tẹ̀síwájú, ṣáà máa tẹ̀síwájú, tó fi kọ́ almost one hour lórí altar nìyẹn. Mo wá béèrè, mo tún pe àwọn ọ̀rẹ́ mi tó jẹ́ prophet kọ báyìí báyìí lolúwa ń sọ nínú ẹnu ẹni báyìí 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 nínú ministration yẹn o. Olúwa ní ó máa gbé program yẹn tẹ̀síwájú o, pé ó máa tẹ̀síwájú ní ọlọ́tẹ̀ yìí, lọ́dún yìí àti gbé tẹ̀síwájú. Ó ti bọ́ta nínú ìjọ tí mò ń lọ gangan àti wá gbé lọ sí ìjọ mi lọ́dún yìí.
Olúwa ṣeun. Ìjọ wo lẹ wá gbé lọ lọ́dọ̀ yìí?
CAC náà ni.
CAC ti bo?
Ibùdó Ìyanu Evangelical Ministry. Ní Abúlé Ẹ̀gbá.
Níbo nìyẹn wà? Lábúlé Ẹ̀gbá.
Bẹ́ẹ̀ ni, ní roundabout.
Ìyẹn tún tóbi dáadáa.
Ìyẹn tó ó tóbi, but ntọ́lọ́run fẹ́ ṣe, mi ò tí ì mọ̀ ń bẹ̀. But lọ́dún tó ń bọ̀ náà, ntọ́lọ́run tó fẹ́ ṣe, ó ti sọ already, ó ti wà ńlẹ̀.
Ẹ jẹ́ àṣẹ báyìí ká má dà pọ̀. Ó túmọ̀ sí pé títí ọdún yìí náà, ètò ìyìn rere oní ìyìn ọdọọdún tọ̀dọ̀ tiyín, ó tún ẹ ti ń pò ó pọ̀ lọ́wọ́ báyìí.
Ó ti ready gan.
Ó ti ń dọbẹ̀.
Ó ti dọbẹ̀ kákọ̀ kọ́kọ́ lọ kákọ̀ kọjọ́ yẹn dé ká dálẹ̀ ni.
Ah, á jẹ́ pé àkóríire ni gbogbo àwọn tí wọ́n wà ní abẹ́ àkóso ohun yín lè ní, nítorí pé gbogbo wa náà la máa jẹ́ alábàápín nínú tọdún yìí, nítorí pé ẹ̀yin gan wá darapọ̀ mọ́ wa lórí ètò ìjíròrò òwúrọ̀. Ìjọ́ wo lẹ fẹ́ ṣe lọ́dún yìí? Àti ibo lẹ ti fẹ́ ṣe, àti àwọn olórin wo náà tún máa darapọ̀?
A máa ṣe A máa ṣe ní April 28.
April 28.
2023, ní Christ Apostolic Church, Ibùdó Ìyanu Evangelical Ministry, ní 1517 Mohammed Way, Katangowa Road.
Nítòsí wa ń bí ni.
Abúlé Nítòsí, ní lẹ́yìn Àgbàdo Òkè Local Government ní church yẹn wà. Kò jìnnà sí títì rárá. Tẹ́ bá ti tán lábẹ́ bridge lábúlé Ẹ̀gbá, ẹ kọ́ padà wípé ẹ̀ ń padà lọ sí ilé epo, ẹ kọ́ ìyàwọlé lẹ́gbẹ̀ẹ́ local government, ẹ ti máa rí church náà lọ́kàn. Ó wà very close to the main road.
Ó tiẹ̀ dáa. Àwọn olórin wo la wá ń bá wa pàdé?
Àwọn olórin tí Ọlọ́run fẹ́ lò ní ọdún yìí, a máa kọ́kọ́ bí pásítọ̀ tó máa tó gbàlejò wa, àwọn ni Pastor Israel Afọlábí.
Pastor Israel
Afọlábí, Elijah Akíntúndé, ó ń bọ̀ láti ìlú Òṣogbo, Ọlọ́run ò sọ bẹ́ẹ̀. Esther Ìgbẹ́kẹ̀lé.
Ọ̀gá.
Ọlọ́run máa lò ó náà fún wa. Yomi Àpàlà láti ìlú Ìbàdàn. Bọ́lá Discovery.
Láti ìlú Èkó.
Láti ìlú Èkó. Timi Sax láti ìlú Ìbàdàn. Amos Aluko, ewì làwọn tó fi ń lọ́ fi ń bá Ọlọ́run sọ̀rọ̀.
Ó pọ̀. Ó ga.
Àti Mary Aromọlé.
Ó ga.
Àti àwọn akọrin ìjọ Ibùdó Ìyanu.
Bàbá wa, ẹ kọjú àwọn èèyàn yẹn sí àwọn aráalé kí wọ́n rí i, wọ́n á sì tún bá wa fi hàn náà ní inú ilé. Ẹ gbé Yọ̀mí Àpàlà kan, ẹ sì wá gbé Ọlá Àpàlà. Ọlá Àpàlà ló jókòó lórí ètò ìjíròrò òwúrọ̀ yìí. Ẹ mọ́ retí Ọlá Àpàlà náà ní kò pẹ́ kò pẹ́.
Amen.
Ṣe àwọn aráalé ti rí i, wọ́n á sì tún ti rí i dáadáa. Àwọn
Ó ní ká fi sẹ́gbẹ̀ẹ́ kan báyìí kó máa sọ̀rọ̀ lẹ́gbẹ̀ẹ́ wa ńbẹ̀.
Àbí o, àwọn adarí ètò wa náà, wọ́n á ti bá wa máa fi hàn fún àwọn aráalé náà bí a ṣe ń sọ̀rọ̀ lọ yìí.
Okay, ma.
Bàbá wa, ẹ̀ ń pé àdójúkọ pọ̀ láti bí ọdún 9 tí Ọlọ́run ti ń gba ọwọ́ yín gbé Feast of Praise sílẹ̀. Àwọn ìwúrí wo náà ló tún ti wá ń tẹ̀lé?
Ah, nínú àṣekàn ní 3 years or 4 years ago, Àǹtí Tọ́pẹ́ Àlàbí ló wá. Bọ́ ṣe ń minister lọ, wọ́n ní ẹnìkan wà níbí báyìí o, pé Ọlọ́run ògo ẹ̀ pé Ọlọ́run fẹ́ gbà fún nínú ìjọba. Àwọn lọ́n minister lọ́wọ́, lọ́n ṣiṣẹ́ ìrànlọ́wọ́ lákòókò yẹn. Àṣà ẹni ò bọ́ta o. Nígbà tó tó bí oṣù kan, ọmọbìnrin náà wá padà sínú ìjọ.
Kábíyèsí.
Ó wá dúpẹ́ pé òun ní ẹnìyàn gan, ẹni òun gangan lẹ́nìyàn, pé n tí ojú òun rí nílé bàbá tóun ti jáde àti ìyá òun, pé wọ́n fi ẹ̀tọ́ òun dùn ún, pé bọ́ọ̀lù nínú ìgbà tí Àǹtí Tọ́pẹ́ Àlàbí minister, bọ́lọ̀ ń dá
gbogbo ẹ̀ padà.
Bẹ́ẹ̀ nínú ẹ̀ náà làbí ìbejì.
Níjọ́ program yẹn gangan, ìbejì jáde nínú program yìí.
Kábíyèsí.
A lot of different things, àwọn tó kọ́lé, àwọn tó kó lọ sílé wọn tí wọ́n tọ́lọ̀ fún promotion. Ilé mi kan náà láǹfààní nínú níbi 5 years mi gba promotion lẹ́nu iṣẹ́ tèmi bọ́ nígbà Ọlọ́run fẹ́mi náà ní promotion tèmi níbi iṣẹ́ tèmi náà. Ọlọ́run lóríṣiríṣiríṣi bẹ́ẹ̀ lọ́lọ́run ló jẹ́wọ́ agbára ẹ̀. Bẹ́ẹ̀ ni.
Ọlọ́run á túbọ̀ máa ràn yín lọ́wọ́ síwájú àti síwájú sí i.
Àmín Jésù. Àmín Jésù.
Bàbá wa, kí lẹ ṣe wá ń kópa pẹ̀lú iṣẹ́ media àti iṣẹ́ ìránṣẹ́ papọ̀?
Olúwa ṣeun.
Yes, sir.
Àánú ni mo béèrè fún. Ọlọ́run dẹ̀ fún mi ní àánú yẹn àti orí ọ̀fẹ́. Tí wọ́n bá ti rí àánú gbà, àánú ni ló máa ṣe gbogbo ẹ̀tàn fún yàn. Tí ò bá sí àánú, kò sí nǹkan tí wọ́n lè ṣe o.
Bẹ́ẹ̀ ni.
Ẹ gbàgbé gbogbo ẹ̀. Ọkọ ẹni akọ máa làágùn, a máa ṣe. Ọlọ́run máa jẹ́ ká ṣiṣẹ́ ká máa làágùn.
Sọ pé ó ti lọ ni bí ò bá ti ṣàánú.
Bẹ́ẹ̀ ni, ẹja máa dúpẹ́ pé ká máa béèrè láàárọ̀ ká tó kúrò nílé pé Olúwa fi àánú bá mi rìnrìn àjò ayé mi. Tí àánú bá ti wà àti orí ọ̀fẹ́, gbogbo ẹ̀ máa ó máa yọrí sí rere.
Gbogbo ẹ̀ Á máa lọ bó ṣe yẹ kó lọ.
Bẹ́ẹ̀ ni, Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Àánú, bàbá wa ní àánú ló ń ṣe é. Ẹ̀yin náà tẹ̀ wá nílé, ó dá mi lójú pé ẹ̀ ń rí ẹyọ kan tàbí méjì rí dìmú pẹ̀lú bàbá wa lórí ètò yìí lénìí. Wọ́n ní àánú nìkan náà ló lè ṣe é. Ẹ̀yin náà ẹ máa béèrè àánú nítorí pé a mọ̀gbà tí áńgẹ́lì ń kọjá tó sì máa fún kálukú ní titi ẹ̀. Bàbá wa, a tún fẹ́ dé òkè lọ́hùn torí ẹ̀yin náà sì máa ṣe iṣẹ́ ìránṣẹ́ fún wa ní orí ètò lénìí.
Okay, ma.
Ẹ sì máa bá wa fi àwọn èèyàn sí abẹ́ òjìji Olódùmarè ní ọ̀sẹ̀ tuntun tá a fẹ́ mú yìí àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ṣùgbọ́n kó tó di pé a máa lọ dé òkè lọ́hùn, orin wo lẹ fẹ́ ká lọ wò nílé tí ẹ fẹ́ ká fi fi ẹsẹ̀ rajó?
Gbogbo olórin òun ni mo ní Ọlọ́run gbà lákòóso. Ẹ jẹ́ ká fún mi ní Ọlọ́run sọ bẹ́ẹ̀. Ayé ló sọ pé mo lè ní láárí, ènìyàn ló sọ pé Ọlọ́run bí mo ṣe máa.
Ṣé ó ti ó ní, ṣé orin yẹn ṣó ní fọ́nrán, ó ní fídíò?
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni mà.
Ọlọ́run sọ bẹ́ẹ̀ láti ọwọ́ ta ló kọ?
Elijah Elijah Akíntúndé.
Elijah Akíntúndé.
Bẹ́ẹ̀ ni.
Ọlọ́run ò sọ bẹ́ẹ̀.
Sọ bẹ́ẹ̀, bẹ́ẹ̀ ni.
Ó dáa, bàbá wa ní ká lọ wo Ọlọ́run ò sọ bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀.
Ká fẹsẹ̀ rajó ńlé, ká fi gbé Ọlọ́run ga. Wọ́n ní ayé ló sọ pé òun ò ní láárí.
Láárí.
Wòlíì ló sọ pé ayé mi ò ní ní ìtumọ̀. Kíníkan kíníkan. Kíyèsí, Ọlọ́run ò sọ bẹ́ẹ̀ o. Ó dáa, Ọlọ́run ò sọ bẹ́ẹ̀, ká lọ fẹsẹ̀ rajó. Tá a bá padà dé, bàbá wa ṣì wà ń kalẹ̀, wọ́n ṣì wà ń digbí. A sì tún máa béèrè ẹyọ kọ̀ọ̀kan tàbí méjì náà lọ́wọ́ wọn kó tó di pé àparí ètò. Bẹ́ẹ̀ dẹ̀ rèé, wọ́n sì máa tún ṣiṣẹ́ ìránṣẹ́ fún wa lórí ètò lẹ́ni. Ẹ rí i pé nǹkan kì í sí ẹsẹ̀ ràgó léni. Ẹ kú kalẹ̀ lọ́dẹ̀, à ń padà bọ̀. Orí ètò ìjíròrò òwúrọ̀ lẹ́ṣin wa lórí Kaftan Television Yorùbá tìyín. Ó ga jù lórí ètò lóòrọ̀ ẹ̀ní. Láì tiẹ̀ tí ìbẹ̀rẹ̀ iṣẹ́ ìránṣẹ́ gan, ogun tí ń ṣẹ́, ìdè tí ń já. Nítorí pé nínú àwọn ọ̀rọ̀ ẹ̀rí bàbá wa, a ti ń rí ẹyọ kan tàbí méjì dìmú bẹ̀. Bàbá wa náà wọ́n sì wà ń kalẹ̀, wọ́n sì wà ní digbí. Bàbá wa ìránṣẹ́ Ọlọ́run, Ẹ̀dà Dáúdù. Ṣé mo gbà?
Gbénga.
Gbénga.
Bẹ́ẹ̀ni.
Ẹ ṣé, ẹ kú kalẹ̀ lórí ètò sà.
Yes, ma.
Ẹ rọra sà.
Yes, ma.
Ẹ ń sọ̀rọ̀ lọ iṣẹ́ ìránṣẹ́ yín bó ṣe bẹ̀rẹ̀, bí Ọlọ́run ṣe pè yín wípé ó di dandan kí ẹ ṣiṣẹ́ fún òun títí di àsìkò yìí tí ẹ sì wá ń lo ọ̀nà iṣẹ́ ìránṣẹ́ orin. Ẹ ń sọ nǹkan kan lẹ́ẹ̀kan kó tó di pé ẹ máa lọ bọ́ sí inú iṣẹ́ ìránṣẹ́ ọ̀rọ̀ Ọlọ́run fún wa lórí ètò lẹ́nu bóyá fún bí ìṣẹ́jú mélòó kan. Ẹ ń sọ nǹkan kan lẹ́ẹ̀kan pé bàbá bí ara ìgbà wo ìṣàsùn. Ṣé kí ni ẹ̀yin ṣe tún jẹ́ sí bàbá bí ara?
Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Yes, sir.
Mo dúpẹ́, tí èèyàn bá rí oore ọ̀fẹ́, mo tún sọ. Àánú ni mo rí gbà o. Gbogbo bí tí mo wà lénìí, àánú ni mo rí gbà o. Mo miss àwọn nǹkan tí mi ò sọ nínú ọ̀rọ̀ yẹn tí mo rántí ń sìn.
Nísìnyí.
Mo ti l'accident mẹ́ta kọjá. Tó yẹ kí n, kò yẹ kí n wà lórí ìpẹ́ mọ́ láyé yìí. Mọ́tò ìkan ṣẹlẹ̀ ní ọdún kẹta sẹ́yìn. Mo dé láti, ẹ̀mí ẹni má sùn lé o. Má sùn lé, mo dé láti ibi iṣẹ́ ni o. Ó ní má sùn lé o. Mo tún gbàgbé sùn lọ, mo jí láago 6.
Ah.
Mo tún, mi ò, mo kàn sáré wọ bàtà, mo gbé báàgì.
Ó dorí òkè. Mo yí dórí òkè yẹn, a ṣáà ń gbàdúrà, ń gbàdúrà. A dẹ̀ pọ̀ mbẹ́, afẹ́ àwọ̀ 1,000, 1,500 tá wà lórí òkè yẹn ní side ọ̀nà fọ̀ yẹn ní orí òkè yẹn wà. Ibi tá a ṣáà ti ń gbàdúrà níbi mi ìmọ̀ àkókò yẹn báyìí pọ̀, wòlíì yẹn kàn ṣe pé èmi àtàwọn kan tó 10, ó pé àbọ̀ta. Ó ní gbogbo nǹkan tó bá wà lápò ẹ̀, ó ní kí n máa fi dúpẹ́ fọlọ́run. Ní bàbá o, mọ́tò ló kù lápò tèmi o, bọ̀ ṣé mo lè ṣe transfer? Wọ́n ní mo lè ṣe. Tí Ọlọ́run fẹ́ ré ibi kú lórí mi. Ìgbà tí mi ò rá ìṣòwò yẹn, ìgbà tí mo délé, kò sí network. Mo wá, mi ò tí ì ṣe gan. Ìgbà tí ní ọwọ́ alẹ́ mo tẹ̀ ṣe owó yẹn níjọ́ kejì gan. Mo wá jáde, èmi àti ìyàwó mi, ọmọ mi tó wà ní boarding school fẹ́ padà sí ilé ìwé padà ní Sunday. A fẹ́ lọ ra kan lọ́jà, àti lọ ọjà, àti ń padà bọ̀. Mo wá fẹ́ ra polish, mo wá park mọ́tò mi. Ìyàwó mi wà ní mọ́tò. Ìyá mi kan mi fẹ́ rà, mi ò wá ríra. Mo yá wa ní, "Ọ̀gá, come and see this one." Ibo lẹni tó obìnrin màmá náà wá ní, "Ọ̀gá, wait."
Tẹ́ fẹ́ ra nǹkan lọ́wọ́
Ìyá yẹn kọ̀ dì mí lọ́nbà yìí, "Wait." Mo kàn máa gbọ́ gbàá gbàá gbàá, mọ́tò tó park tó wà lórí iṣẹ́ àti ìyàwó àti mọ́tò wọn wà dẹ̀gbẹ́ sínú báyìí sínú gọ́tà síbẹ̀. Làwọn bá ṣe máa yọ ìyá yìí tọ́pẹ́ kò lọ bẹ́ẹ̀ tì ní ó máa bá a lọ́njọ́ náà.
Jésù.
Ibi tí àyè tí mo gangan jókòó mi, ibẹ̀ yẹn gangan ni mọ́tò yẹn, ni mọ́tò tó wá yẹn. Bírèkì ò fail o, jíìpù yẹn ò fail o. Àyè ibẹ̀ yẹn gangan gangan, màá wá picture jáde ibẹ̀, màá wá picture.
Wọ́n ṣá.
Wọ́n ṣá mi ò, mo gba ẹ̀yìn náà wọlé padà wá jókòó láti wa mọ́tò yẹn jáde.
Tá a tráfù.
That Ọlọ́run ṣàyọ mí.
Tá a kúrò
Màmá tó yẹn má bẹ̀rẹ̀ sí ní dúpẹ́ pé òun dẹ̀ lálàá pé òun rí ẹ̀jẹ̀ níwájú ṣọ́ọ̀bù òun, mọ̀ pé nǹkan tó máa ṣẹlẹ̀ lélẹ̀.
Tó fẹ́ ṣẹlẹ̀ rèé.
A lot of things Ọlọ́run ṣàṣe oore ibi yẹn kúrò lórí mi. Mọ́tò yẹn tẹ́ bá rí ẹ sọ pé, "Ah, báwo ló ṣe ṣe?" Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run lénìí pé Ọlọ́run ó wà pẹ̀lú mi.
Ó wà pẹ̀lú yín.
A lot of things. Iṣẹ́ ìránṣẹ́ yẹn gan, ìkejì tí mo tún rántí, ìyá tó bí mi sọ nǹkan kan gbà tí mo bẹ̀rẹ̀ program yìí ní after ìgbà tó padà wá lẹ́lẹ́kejì, ló sọ pé òun mọ̀ pé àsọtẹ́lẹ̀ tó ti sọ ní 1965 ló wá ṣẹ ní ọdún kẹsàn-án sí pé mo máa ṣiṣẹ́ fún òun, pé ọ̀nà tí ó máa gbégbà òun ò mọ̀, bọ́lọ́run lòun ò mọ̀, gbogbo tó bá tẹ́ àsìkò àsìkò òun á bẹ̀rẹ̀ iṣẹ́ yẹn lára mi.
Bá tó.
Ẹ tó dẹ̀ sọ àsọtẹ́lẹ̀ yẹn kò tí ì kú o. Bàbá Ọlọ́wẹ̀rẹ́.
Ní 1965.
Bàbá Ọlọ́wẹ̀rẹ́, bàbá automatic CAC nìbàdàn, àwọn ló sọ àsọtẹ́lẹ̀ yẹn. Wọ́n sì wà láyé. Àwọn ló sọ àsọtẹ́lẹ̀ yẹn pé ọmọ tó máa kọ́ jáde lára ẹ̀wọ̀ ọmọbìnrin pé ó máa ṣiṣẹ́ fún Ọlọ́run, but ọlọ́tọ̀ ọgbà tó máa gbégbà Ọlọ́run ò fi hàn wọn.
Máa ṣiṣẹ́ fún mi.
But mo dúpẹ́ lé ní pé Ọlọ́run jẹ́ kí ní oore ọ̀fẹ́ láti ṣiṣẹ́ náà tí mi ò kú sọ́nà bí èéfín, tí mi ò ti kú òní dá pé mi ò dúró
Bí èéfín. Gbógo wọ sàárè lọ.
Mo fi dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Ẹ tí ì dáhùn ìbéèrè mi tí mo béèrè ṣá o, wípé ìbáṣepọ̀ wo ló wà láàárín ẹ̀yin àti bàbá?
àti Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Abíára.
Ọlọ́run kọ́lọ́run kó fi wá hàn fólórí wa. Nílé ni mo wà tí mo gbé tí wọ́n pè mí pé bàbá ní wọ́n nídìí iṣẹ́ mi, pé kí n máa bọ̀.
Tí mo gbọ́
Mo dé láti ibi iṣẹ́ náà ni wọ́n ní, ṣé ẹ máa bọ̀ nísinsìnyí? Mo ní mi ò lè wá lénìí, pé mo lọ síbi iṣẹ́, pé mo ṣẹ̀dé ni mo tún padà lọ, pé kán fún mi di ọ̀la, pé màá yọjú sí wọn. Láti ìgbà yẹn náà mo dẹ̀ Iṣẹ́ ìròyìn náà ni.
Iṣẹ́ wo? Iṣẹ́ ìròyìn.
Pé kí n máa ṣiṣẹ́ fáwọn, kí n máa gbá wọn jáde nínú iṣẹ́ pépà ni o àti tẹlifíṣàn.
Àti tẹlifíṣàn.
Mo dẹ̀ dúpẹ́, mo dẹ̀ ṣe láṣeyè. Èmi àti wọ́n sì sọ̀rọ̀ lóyìnbó lọ́wọ́ à ń sìn, mo ṣe ń bá yín sọ̀rọ̀ láti last year. A sì sọ̀rọ̀ ní jọ Saturday last week pé àwọn máa tó dé o, but nǹkan tó máa ṣe lásìkò báyìí, àwọn á sọ fún mi tó bá ti lásìkò.
Olúwa ṣeun. Ó dà.
Mo dẹ̀ dúpẹ́ ìbáṣepọ̀ mi àti wọn ó dán mọ́rán. Mi ò ṣì wà wù, mi ò ṣẹ̀ṣẹ̀ gbé pẹ̀lú wọn. Mo dẹ̀ dúpẹ́ nínú ara wọn, Ọlọ́run tún lò wọ́n fún mi láti tún ní ẹ̀ka.
Ẹ̀ka.
Bẹ́ẹ̀ ni.
Ó dáa, Ọlọ́run á túbọ̀ máa tẹ̀lé yín síwájú àti síwájú sí i láṣẹ Ọlọ́run ọba.
Jésù, àmín Jésù, Àmín Jésù.
Bàbá wa, àsìkò wa ti wá ń sáré báyìí. Ẹ ní bí ìṣẹ́jú 5 péré láti fi gba àwọn èèyàn níyànjú nípa ọ̀rọ̀ Ọlọ́run. Àkórí wo ni ẹ ní láti fi bá wa sọ̀rọ̀?
N tèmi máa sọ tí èmi fi rí ọ̀nà lọ, ó ní àánú yìí o.
Ẹ jẹ́ èmi máa sọ níwọ̀nba tèmi, mi ò nílò tó 5 minutes ẹ̀, but máa sọ pé àánú òun ló ṣe ohun gbogbo tán o.
Ó dáa sir.
Ẹ jọ̀ọ́, ẹ̀yin èèyàn mi tẹ́ wà nílé tẹ́ ń wò mí, mo fi Jésù Kristi bẹ̀ yín, mo fi ìpè Joseph Babalọlá, mo fi bẹ̀ yín.
Àwọn rèé, àwọn ará ilé rèé. Ẹ wò wọ́n lọ́hùn.
Àánú òun ló ṣe kókó jù o. Tí wọ́n bá ti béèrè, tí wọ́n bá ti gbàdúrà dé ojú àmì tó rí àánú gbà, gbogbo nǹkan á máa lọ déédéé fún ọ. Ẹ jọ̀wọ́, ẹ̀yin tẹ́ wà nílé, ẹ béèrè fún àánú o àti orí ọ̀fẹ́ ní gbogbo ọ̀nà. Ó lè di gágágágágá, ó lè há. Ẹ máa béèrè fún àánú, kẹ́dẹ̀ máa gbàdúrà fún agbára Ọlọ́run pé Ọlọ́run bá mi rìn àjò mi, Olúwa fún mi ní àánú láti fi rìn, láti fi làájá. Tẹ́ bá gbogbo àwọn òṣìṣẹ́ Ọlọ́run tó wà ń ta yìí, tẹ́ bá rí wọn, tẹ́ ń gbóhùn wọn, àánú náà rí gbà o.
Àánú ni.
Àánú ni o, àánú ni. Kò sí ẹni tó Ẹni tó bá lóun fi kan tẹ ẹrí, wọn kì í last.
Àánú ni o. Bẹ́ẹ̀ ni.
Wọn kì í pẹ́, wọ́n máa kú sọ́nà bí èéfín ni. Bọ̀wọ́ tó bá rí àánú gbà látòkè wá láti tẹ bàbá wa, iṣẹ́ ìránṣẹ́ yẹn á máa lọ.
Á máa lọ síwájú.
Ìdílé wa o, but Ọlọ́run máa dúró tì nínú ẹ̀mí, á fi là kọjá. Ntẹ̀mí rí, mo ti là á kọjá, mo dẹ̀ sì wà nú ẹ̀. Nínú ibi tí mo wà gan, wọ́n sì tún sọ pé àwọn náà fẹ́ ṣe tàwọn náà. Mo dẹ̀ mi ò sọ̀rọ̀, but àánú yẹn ó ń fọhùn.
Àánú ṣà ń fọhùn.
Àánú náà ló gbé mi débi báyìí náà lénìí.
Bẹ́ẹ̀ ni, àánú ni.
Àánú ló gbé mi débi lénìí. Ibì kan ní àná náà tí mo tún wà nílé kí n tó tún wá máa bọ̀ níbẹ̀ lẹ́nìí, ọ̀nìkan tún pè mí pé máa bọ̀ ní rédíò, pé òun máa fún mi ní 5 minutes.
Àánú ni. Àánú ló gbé mi dúró.
Àánú náà ni, mi ò láìsọ, àánú ni mo rí gbà. Àánú yẹn ni ẹja máa béèrè fún. Ẹni tó bá ti béèrè fún àánú ní gbogbo ọ̀nà, Ọlọ́run máa dá a lóhùn. Ká má sinmi, ká má ṣàárẹ̀ nínú Jésù Kristi.
Ṣàárẹ̀.
Àánú dẹ̀ máa fọhùn lórúkọ Jésù Kristi Olúwa wa.
Àánú máa fọhùn. Àmín. Bá mi ní àánú àfọhùn fún yín lọ́ọ̀dẹ̀, àánú àfọhùn fún èmi pàápàá. Àwọn ìránṣẹ́ Ọlọ́run alààyè tí Ọlọ́run tó ń pe Ọlọ́run, tí Ọlọ́run ń dá lóhùn, àánú ni wọ́n rí gbà. Kákìbá mi Evangelist Israel Olúwaṣeun ọmọ Akínwándé, àánú náà lẹ kúkú rí gbà. Àánú Ọlọ́run ò sì ní kúrò, kò ní dágbére fún ayé yín láṣẹ Ọlọ́run ọba. Bá mi, ẹ fún àǹfààní àwọn tọ́ṣẹ̀ tó wá ń darapọ̀ mọ́ wa bá a ṣe ń dágbére lórí ètò ilé ni, bí akẹ́tù bá mi sọ̀rọ̀ nípa Feast of Praise fún àwọn tí wọ́n sí pẹ̀lú wa tẹ́lẹ̀, tọ́ṣẹ̀ ṣí móhùnmáwòrán wọn, ọjọ́ wo ló máa wá, níbo ló ti máa wáyé, ká máa fìyẹn náà dágbére lórí ètò lẹ́nu.
Láìpẹ́ yìí, ní April 28, 2023, ní aago 9 alẹ́ ní.
April 28, Mọ́jú ni.
Mọ́júmọ́jú ni.
Kẹ́lẹ́lẹ́lẹ́lẹ́.
Lágbára Ọlọ́run. Ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́ tí Ọlọ́run fi iṣẹ́ rán tó jẹ́ wòlíì, àlùfáà, wọ́n máa wá, tó máa bẹ̀ sí ṣàdúrà fáwọn ènìyàn. Bó lè nìkan ṣe ń kọrin, àdúrà máa lọ lórí ẹ̀. Ẹni tó wá ire wá, ẹni tó wá ọmọ wá, tó wá iṣẹ́ wá, tó wá oríṣiríṣi fún ògo Ọlọ́run, á rí gbà nínú iṣẹ́ ìránṣẹ́ Feast of Praise.
Ògo Ọlọ́run ni.
Àwọn olù ta àwọn àlejò tá a fìwé pè bíi Elijah Akintunde, Ọlọ́run sọ bẹ́ẹ̀, Esther Ìgbẹ́kẹ̀lé, Yomi Àpàlà, Bíọ́lá Bọ́lá Discovery, Timi Sachs, Amos Aluko, ewì làwọn máa fi bá Ọlọ́run sọ̀rọ̀, àti Mary Aromọlé.
Bọ́lá Discovery,
Olùgbàlejò wa ó ní bàbá wa Israel Afọlábí. Lágbára Ọlọ́run, àwọn bàbá wa náà ní tí àtú tí mo orúkọ wọn tí ó sápá mi lórí, àwọn náà, bàbá wa Akínwándé, àwọn náà máa wà ńbẹ̀.
Bàbá wa Israel Olúwaṣeun Akínwándé. Bàbá ọ̀rọ̀ àṣẹnu.
Bẹ́ẹ̀ ni, wọ́n máa fi àṣẹ bá wọn náà sọ̀rọ̀.
Ojú ni wọ́n ní Kaftan Television Yorùbá.
Bẹ́ẹ̀ ni, àwọn náà máa wà ńbẹ̀ lágbára Ọlọ́run. Gbogbo ibi tó bá wà níjọ́ yẹn, wọ́n gbọ́dọ̀ wá sọ àṣẹ ẹ̀rọ fún àwọn ènìyàn níbẹ̀. Ọlọ́run dẹ̀ ń lò wọ́n gidigidi. Lágbára Ọlọ́run, Ọlọ́run ò ní, wọn ò ní pa òun mọ́ wọn lẹ́nu.
Àmín Jésù.
Ayé ò ní pa òun mọ́ wọn lẹ́nu.
Àmín.
Iṣẹ́ ìránṣẹ́ wọn máa fọhùn sí ju báyìí lọ lórúkọ Jésù.
Àmín
Ìwòye ọdún tó ń bọ̀, ìlú òyìnbó náà ti máa fọhùn.
Àmín.
Bẹ́ẹ̀ lolúwa wí, kò yí padà.
Èmi ń gbé báàgì wọn lọ.
Bẹ́ẹ̀ ni, lórúkọ Jésù Kristi Olúwa wa.
Jésù Olúwa wa. Àmín.
Àmín.
Ẹ ṣeun bàbá wa, ẹ ṣe àdúpẹ́. Ẹ bóyá ká ṣe báyìí fún àwọn tó fẹ́ pè yín náà pé wọ́n tún ní ọ̀rọ̀ kọ̀tà méjì tó fẹ́ béèrè nípa Feast of Praise 2023. Ẹ bá mi sọ ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yín fún àwọn aráalé ká máa.
081 391 437 51.
081 391 437 51. Ẹ pè lẹ́ẹ̀kan sí.
081 391 437 51.
081 391 437 51.
Ìkejì.
Ìkejì.
080.
080.
234.
234.
23.
23.
208.
208.
8 080.
080.
234.
234.
23.
23.
208.
208.
8. Àwọn ènìyàn, ẹ wá, ẹ pè wá. A ní program yìí, ó ní a ní olù, a ń béèrè fún olùgbọ̀wọ́, torí nínú iṣẹ́ ìránṣẹ́, àwọn èèyàn kì í support. Wọ́n prefer kó lọ support hip hop, fuji. Mi mọ̀ ohun tí iṣẹ́ ìránṣẹ́ gbà pé mi ò mọ̀ kí ló dé.
Àwa gan máa ń béèrè kí ló dé Tẹ́ ní fáwa l'endorsement.
Ẹ darapọ̀ mọ́ iṣẹ́ ìránṣẹ́. Ibẹ̀ ní èrè wà ní ibẹ̀ lèrè wà.
Àwa náà ń lo Tá a fi ń pè à ń lò yín, à ń ṣoríṣiríṣi.
Ibẹ̀ lèrè wà o. Ibẹ̀ lèrè wà. Ẹni téèyàn bá ṣe fún Ọlọ́run lénìí, òun ló máa òun ló máa ṣe kí ni, òun ló máa gbà o.
Káwọn polówó ọjà tẹ́ ẹ̀ sanwó Bẹ́ẹ̀ ni, wọ́n ní ẹni téèyàn bá ti fi ilẹ̀ báyìí, òun náà ni ó wù jáde.
Bẹ́ẹ̀ ni.
Ìdí iṣẹ́ Ọlọ́run dẹ̀ lèrè tó pọ̀ wà.
Bẹ́ẹ̀ ni.
Bàbá wa, àwọn ẹ̀rọ ayélujára wo lẹ wà táwọn èèyàn náà lè ti bá yín pàdé?
Mo wà lórí TikTok, Feast of Praise.
Facebook.
Wọ́n á rí mi.
Feast of Praise.
Bẹ́ẹ̀ ni.
Lórí TikTok.
Mo wà Bẹ́ẹ̀, mo wà lórí Facebook náà, lórí Praise.
Feast of Praise náà.
Lórí
Ó yẹ kẹ́ ẹ wà ní YouTube náà.
YouTube wa, ó máa Feast of Praise ẹ máa bẹ̀rẹ̀, ó máa bẹ̀rẹ̀ láìpẹ́ yìí gidi gan.
Feast of Praise. Ó gbọ́dọ̀ bẹ̀rẹ̀.
Ó máa bẹ̀rẹ̀ gidi gan, torí àwọn iṣẹ́ ti pọ̀ ńlẹ̀ gan tá a máa load síbẹ̀.
Síbẹ̀.
Táwọn iṣẹ́ past, iṣẹ́ tó ti wà tó pé Ọlọ́run jíṣẹ́ gbogbo ẹ̀ la máa load gbogbo ẹ̀ sórí YouTube láìpẹ́ yìí. Ní ọdún yìí, ní oṣù yìí náà la máa ṣe.
Wọ́n ní èkó ojú lọ náà. Ẹ ṣeun bàbá wa. Kí dòkó pọ̀ ṣókè, òun náà ní ọbẹ̀ oge. Gbogbo yín tẹ̀ tún ti jẹ́ alábàápín ètò tèmi, tẹ̀ ti jẹ́ alábàápín nípa ọ̀rọ̀ Ọlọ́run àti ìrìn àjò iṣẹ́ ìránṣẹ́ nínú ayé bàbá wa. Gbogbo yín náà ni mo tún kí kú oríire. Gbogbo ìdè àti ogun tó sì ti ṣẹ́ nínú ayé yín kò ní gbérí mọ́ láṣẹ Ọlọ́run ọba.
Àmín Jésù. Àmín.
Bá ti fẹ́ lè dágbére lórí ètò lẹ́ni, orúkọ tèmi ò tí ì padà, Ọlá Ọ̀nàbánjọ ni mò ń jẹ́, aya Olúwa ṣeun lá fún mi.
Àmín Jésù.
Bẹ́ẹ̀ dẹ̀rẹ́ ẹ̀, tẹ́yìn náà bá ṣì dàbí bàbá wa, tẹ́yìn náà tẹ́ ẹ fẹ́ wá darapọ̀ mọ́ wa lórí ètò, ẹ̀yin ṣáà ti tẹ̀lé mi lórí gbogbo ẹ̀rọ ayélujára mi pátápátá, @Ọ̀nàbàjọ́ Ọláwálé. Gbogbo nǹkan tẹ́ ẹ bá ń sọ, gbogbo ẹ̀ náà ni màá gbọ́. Tó bá jórí Kaftan Television Yorùbá lẹ ti fẹ́ bá wa sọ, @KaftanTVYorùbá, ẹ tẹ gbogbo èròǹgbà yín ṣọwọ́, gbogbo ẹ̀ la máa rí tàṣì máa fún yín lésì tó dáa. Bàbá wa, bá a ti ń sọ pé eré àtàrà náà la tún máa fi pàdé yín lọ́jọ́ míì tẹ́ bá tún máa darapọ̀ mọ́ wa lórí ètò.
Àmín Jésù. Láìpẹ́ yìí, lágbára Ọlọ́run, Látà program yìí, Ọlọ́run máa jẹ́ wa agbára ẹ̀. À ń padà bọ̀.
Àmín. Ẹ jẹ́ àjọ máa juwọ́ sáwọn ará ilé pé ó dàbọ̀.
Ó dàbọ̀. God bless you all.
Ètò ìjíròrò òwúrọ̀ ló tún gbòde.
Ètò yìí ló
Ẹ jẹ́ máa fi eléyìí kí yín káàbọ̀, kí n tún máa fi kí yín pé ẹ kú àmójúbà.
Ètò tó kọ́ni lọ́gbọ́n, tó fúnni lóye, ó gbàṣà lárugẹ. Ètò ìjíròrò òwúrọ̀.
Ètò yìí ló ní ládùn ṣẹ́gbọ́.
Kaftan Television ni ẹ máa wò.
Ìjíròrò òwúrọ̀.
Gbogbo ìkan pàtàkì láwùjọ lẹ máa bá níbẹ̀. Gbogbo ohun tẹ́ fẹ́ mọ̀ nípa wọn ni wọ́n máa sọ.
Most of àwọn ọmọ tó wà talented tó ní a lot láti offer society.
Ẹ máa wo ìjíròrò òwúrọ̀.
Pẹ̀lú Ọlá Ọ̀nàbánjọ lórí Kaftan Television Yorùbá, níbi tá a ti ń ṣàfojúsùn ayé tó rẹwà.
Àkọ́tún ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tiyín.
Ẹ má yí kúrò ńbẹ̀ o.
Ẹ máa wo Kaftan TV.